Zaka owó wa. Àkọ́kọ́, àwọn afọ́ máa ń sọ fún wa pé àpèjúwe zaka ó dàbẹ́ ẹni tí ó yá wa lówó torí gbígbà gba 1 million yìí. Ó wá yá wa ní 1 million yẹn, wá fún wa pé torí 1 million yìí, fi ṣe gbogbo business tó bá wù ẹ́ láàárín ọdún kan. Máa ń fún mi léèrè kankan. Ṣùgbọ́n tó bá ti dárí ọdún kan, wá yọ ìdá kan nínú ogójì wá àwọn aláìní tí ń bẹ ládùúgbò rẹ fún wọn. Ìdá kan nínú ogójì 1 million á jẹ́ kí ni? ₦25,000. Níta ń pè ní zaka, májẹ̀mú àkọ́kọ́, owó ìgbọ́dọ̀ lo ọdún kan, ọdún kò ju ọ̀run lọ́wọ́ wa. Fàpẹ̀rẹ́nsì pàṣọ́nù Gẹ̀ẹ́sì, èèyàn ní owó, ó sanwó ilé, ó jẹun, ó dáṣọ sí rẹ̀ lọ́rùn, ó dáṣọ sí ẹbí lọ́rùn, ó sanwó iléèwé ọmọ, owó ìwà ṣẹ́kù lọ́wọ́ ẹ̀ tó fi di fàpẹ̀rẹ́nsì Ramadan yìí lówó ètò wà lọ́wọ́ ẹ̀, ó wá di Ramadan tó bọ̀, owó yìí sì ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìgbà yẹn ni ó tó yẹ zaka. La zakata hatta la zakata fil mal hatta yahula alayhi. Ọdún kan ojú ọ̀run gbọdọ̀ pé. Eléyìí májẹ̀mú àkọ́kọ́. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, kìí ṣe gbogbo owó kódà ní tó bá pọ́n nǹkan lọ́wọ́ wa, kìí ṣe pé gbogbo owó ìgbọ́dọ̀ wọ gbèdéke kan ká tó lè yọ zaka. Láyé Ànábì sallallahu alaihi wasallam, 20 pieces of gold, dinar, 20 dinar, 20 dinar yẹn nísìnyí ó wà equivalent sí 85 grams of gold. 20 dinar, 200 dirham, 200 dirham yẹn silver yẹn wà equivalent to 595 grams of silver. Owó tí wọ́n ná láyà náà nìyẹn sallallahu alaihi wasallam. Èèyàn ní irú owó ìlọ́wọ́, àbí obìnrin tó yẹ pé gold yìí ó ń rà á, ó fi ń tọ́jú, ó fi ń de nǹkan mọ́lẹ̀. Àbí èyí tó ń fi sétí, èyí tó ń fi sí ọrùn, èyí tó ń fi sí ọwọ́, èyí tó ń fi sí mú, gbogbo ẹ̀, èyí tó ń fi sẹ́sẹ̀, ó wá wọ 85 grams. Irú obìnrin náà yóò lọ zàká. Tó bá yẹ pé ó ń wọ̀ ọ́ ni, tí ṣe pé ó fi de nǹkan mọ́lẹ̀, tó bá yẹ pé ó ń wọ̀ ọ́ ni, èyí tó súnmọ́ jù lọ́rọ̀ àwọn àǹfààní pé kò sí zàká lé lórí. Gold tá ń wọ̀ kò sí zàká lé lórí, kò bá wọ 5 grams, but ó de mọ́lẹ̀ pé ó lè di ọ̀la kí onídìí èèyàn ta, torí gold tẹ̀ kì í sábà kì í wálẹ̀, so yóò zàká lé lórí. In tó ní owó tiwa lẹ́ni as at there be last week or so, ₦2,004,186 22 kobo. Òun ni dèdè silver, ₦2,004,186 22 kobo silver. Gold, 18,647,609 kobo. So èèyàn ní 2 million lọ́wọ́ nísìnyí, pápẹ́ àbámú silver yẹn, 2 million yẹn, lẹ́yìn ìgbà tó ti ná owó tó fẹ́ ná nínú ilé, ṣe gbogbo ẹ̀, ó ti rẹpo sí mọ́tò, ó ti ṣe gbogbo tó fẹ́ ṣe, sanwó school ọmọ, ó ti róúnjẹ, ṣe gbogbo ẹ̀, 2 million yẹn wá wà lọ́wọ́ ẹ̀ tó fi di next year Ramadan. Ṣáà fọkàn bá lọ. So owó yẹn wà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ tí ò lọ́lẹ̀, àwọn àgbẹ̀ 2 million yẹn yóò gbọ́ ìdá kan nínú ogójì 2 million. That will be 50,000. Out of ₦2 million, you are only required to give what? ₦50,000. Tó ẹgbẹ́ gold lèèyàn mú 18 million, ó ní 18 million yẹn for that same period of time, yóò yọ 1/40 bákan náà. Ṣe pé téèyàn bá tọ́lọ̀ bá ṣe wọlé bẹ́yẹn fún yàn, téèyàn wá yọ zàká, nǹkan ṣe yàn. Bí a kéèyàn máa mọ̀, right? Because nǹkan yẹn kéré ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ní pé àwọn èèyàn máa ń yọ ìdá mẹ́wàá on all income. Gbogbo owó tó wá wọlé, wọ́n yọ ìdá mẹ́wàá lé lórí. Ìdá mẹ́wàá àti ìdá kan nínú ogójì oṣù wọn ṣẹgbẹ́ ara wọn nù. If you are going to give 10% of 1 million naira, èló ni? 100,000. 100,000 compared to 25,000. Income tó wá ní. O kì í ṣe pọ́dún kan lọ, ó jẹun, And a máa ń ráwọn èèyàn kódà ní school, ẹlòmíràn wà fún ránṣẹ́ sí ilé gbégbá owó oúnjẹ ní school, ayọ̀ ìdá mẹ́wàá àwọn church. Bẹ́ẹ̀ náà máa bẹ̀rẹ̀ nígbà dára ẹ̀ mọ́ṣáláṣí.